Ẹ jẹ́ sáré kọjá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ajawaso, we recognize you, the leader of Iroko, Sunday Igboho. God bless you as you go. Thank you very much. How can you be interrupt to this program? I don't like it.
Ẹ kúrò lọ́nà. Kábíyèsí Ọ̀nìrìṣà. Ẹ kúrò lọ́nà. Kábíyèsí Ọ̀nìrìṣà. Onífẹ̀. Kábíyèsí Ọ̀nìrìṣà. Kábíyèsí Ọ̀nìrìṣà. Onífẹ̀. Kábíyèsí Ọ̀nìrìṣà. Onífẹ̀. Kábíyèsí Ọ̀nìrìṣà. Kábíyèsí Ọ̀nìrìṣà. Kábíyèsí Ọ̀nìrìṣà. Sunday Igboho bàbá, Igboho bàbá David, ó sì lórí. Igboho ṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, ojú ẹkùn pọ́, ìlú ẹkùn lé.
Gbòjèrò pátápátá lóde lóko, mo kí gbogbo òjèrò. Mo kí ọmọdé Ìjẹ̀rò. Mo kí àgbà Ìjẹ̀rò. Mo kí ọkùnrin Ìjẹ̀rò. Mo kí obìnrin Ìjẹ̀rò. Gbogbo ọmọ Ìjẹ̀rò pátápátá tínú ẹ̀ wá ń bí tínú ẹ̀ dùn tó bá wa péjú síbí torí èrò ló lọ bí omi yìí. Mo fẹ́ rọ́wọ́ gbogbo yín lókè, ẹni tínú yín bá dùn lẹ́ni o. Gbogbo yín ẹ bá mi gbé Ìjẹ̀rò. Àjọrò òun náà ló ń jẹ́ Ìjẹ̀rò. Àjọrò òun ló ń jẹ́ Ìjẹ̀rò. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé lọ kọrin kése. Tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, òun náà ló ń jẹ́ kó máa yẹ wá báyìí. Bó ṣe ń yẹ wá báyìí kò ní í yẹ̀ sílẹ̀ fún wa o. Èmi gẹ́gẹ́ bí àrólé Oòduà, inú mi dùn, ẹ rọ́wọ́ tèmi lókè báyìí o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláṣekù wa pátápátá. Gbogbo àwọn aláṣekù wa, mo ṣèbà wọn torí àwọn náà jẹ́ kí ọjọ́ òní kógún kókò kó dẹ̀ jọ. Torí pé tí ọmọdé tó bá ṣubú, iwájú ló máa ń wò. Tágbà bá ṣubú, ẹ̀yìn ló máa ń wò. Awo ẹ̀yìn wò. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí bàbá Ajérò pátápátá. Bàbá gangan, ẹ bá mi sọ pé kábíyèsí o. Ọlọ́run fi kábíyèsí Ajérò kẹ́ gbogbo wa lápapọ̀ torí pé nígbà tí Ọlọ́run ti gbé wọn dé orí ipò yìí, wọ́n láwọn fẹ́ fi nǹkan lọ́lẹ̀ tó máa mú gbogbo ilé lóko mùtúmùwà, gbogbo àwọn ọmọ Ìjerò pátápátá. Gbogbo ìgbà wọ́n ń jẹ́ lẹ́nu. Mo ti sọ rí bí mo tún tún sọ lénìí. Mo ní ẹ jẹ́ ká fi ẹsẹ̀ létọ̀ọ́ níbi tẹ́ ti máa ń jókòó. Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ kí a jọ máa rò ó gbogbo àwọn ọmọ Oòduà. Ibi tí ẹ ti mórúkọ yín lọ nìyẹn. Ìta tí wọ́n ti máa ń jọ rò ó bí wọ́n ṣe fẹ́ gbadé lọ́wọ́ bàbá wọn, ó wà lótùfẹ́. Òpó tó fi ń jókòó, bàbá Jèrò ní ẹ jẹ́ a gbé jáde. Òpó láíláí, bàbá làwọn máa jókòó lé lórí. Mo ní òpó ayé àtijọ́, ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún. Bàbá Jèrò ní àbí káwọn máa gbé bọ̀ ń Jèrò ní. Mo ní ẹ máa jẹ́ máa bá yín tọ́jú ẹ̀ ń fẹ́. Aṣá àgbéjáde, aṣàdúrà. Ọlọ́run Olódùmarè dẹ̀ jẹ́ kí àdúrà yìí gbà. Láti ìgbà tí mo ti ń wá síta Àjèrò, mi ò rí èrò tó tó báyìí rí o. Ẹ bá mi sọ pé kábíyèsí o. Ṣe rí pé ó ti di ọdún àgbáyé báyìí? Ẹ rí gbogbo àwọn tó wá láti ìdálẹ̀ tójú wọn ṣe tó ṣe régerege, tí wọ́n ló déédéé, tí wọ́n kàn dúdú, ojú gan kò tiẹ̀ jẹ́ kí gbogbo ara dúró. Ètò wà lórí gan ò jẹ́ kí tọrùn ó dúró. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọmọ bíbí Ìjerò pátápátá. Ọlọ́run dẹ̀ tún wá ṣe ojú ọjọ́ tún dáa. Ọlọ́run tún wá ṣe gbogbo ẹ̀ ń lọ nírọ̀wọ́rọsẹ̀. Ọ̀nà pọ̀. Nígbà tí mo sọ fún bàbá Jèrò pé àbẹ́ máa yọ̀ǹda mi lọ́dún yìí, bàbá Jèrò yarí ni o. Wọ́n ní kíá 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 kíá, àrólé Oòduà ẹ máa bọ̀ kíá kíá. Mo ní ọgbọ́n wo ni mo fẹ́ dá sí báyìí o? Ọ̀fẹ́ ò dẹ̀ ṣe é lò mọ́. Ìgbà láéláé a ti kó gbogbo ẹ̀ sọ́wọ́ àwọn Ìgbòho. Ìgbòho ṣà. Àwọn náà wọ́n ń dàbí ọgbọ́n nìsín. Ẹ dẹ̀ máa wá wò ó. Kì í dẹ̀ ṣe pé kò sí ọ̀fẹ́ mọ́ o. Ṣùgbọ́n tó o bá lọ lò nísìn, wáyà náà ló máa kọ́ ẹ lójú ọ̀nà. Torí nígbà táwọn baba ńlá wa ṣe ọ̀fẹ́, kò sí iná, iná mọ̀nàmọ́ná ò tí ì sí. Tí máa ní ọ̀fẹ́ gbé mi, ọ̀fẹ́ gbé mi, èmi ò mọ bí Ìgbòho ṣe ń ṣọ̀fẹ́ tiẹ̀ o. Bóyá ó rọ́gbọ́n dá sí i. Ṣùgbọ́n ọ̀fẹ́ àwọn bàbá wa èyí náà rí wáyà náà ló gbogbo ẹ̀. Tó bá kọ́yàn yẹn ò dá o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé mo sì bá ètò yìí. Mo dẹ̀ kí gbogbo yín, ẹ ṣé, ẹ kú fẹ́. Ìtajọrò ló ti di nǹkan ńlá báyìí, ó ti dọdún àgbáyé. Ẹ bá mi ní Ìjẹ̀rò.
Ẹni tínú ẹ̀ bá dùn kó pariwo ìta Àjèrò.
Àròlé Oòduà.
Ṣé inú yín dùn ṣáá? Torí inú mi dùn púpọ̀ o. Tínú yín bá dùn, mo fẹ́ rọ́wọ́ yín méjèèjì lókè, ọwọ́ yín méjèèjì ó yẹ máa yí. Ó yá, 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 yá. Ìṣàfẹ́ ó ń jí, ó ń ṣe afẹ́, ó ń gbafẹ́, ó fi 15 million sílẹ̀. Èmi á sì lọ 5 million gbà mọ́ lọ́wọ́, á di 20. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọọ̀ni Ifẹ̀.
Wọ́n ní wọn kì í fárí lẹ́yìn olórí. Àṣìpa òwe ni fún àrólé Oòduà o. Mo ti fárí lẹ́yìn olórí báyìí, màá gba 5 million lọ́wọ́ ẹ̀. Ẹ máa rò pọ̀, ẹ lọ kọ́ sílẹ̀ o.
Ọọ̀ni Ifẹ̀.
Títí ẹ ti pé 20 million, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti ṣẹ bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn ún.
Bàbá Fẹ́mi Sọlá o.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọpẹ́yẹmí Bámidélé senator, wọ́n fún wa ní 10 million, màá tún gba 5 million lọ́wọ́ wọn.
Olórí adé gbogbo.
Ṣó ti rí bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n, ẹ máa kọ sílẹ̀ o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọ ìwé sílẹ̀.
Ọọ̀ni Ifẹ̀. Olórí gbogbo adé pátápátá.
Ẹ tún bá mi dúpẹ́ lọ́wọ́ èèyàn yìí, èèyàn ẹ̀yẹ, aṣíwájú gbogbo Òjèrò. Mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà kọ́ Access Bank fún wa ń Jèrò. Ilẹ̀ Oòduà dé gbogbo bíi ilé mo wà. Wọ́n láwọn máa gbé 5% gbogbo cost. Ẹ bá mi tún kí wọ́n gbé ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún aṣíwájú, ẹ pàtẹ́wọ́ fún aṣíwájú, ẹ pàtẹ́wọ́ fún aṣíwájú.
Bàbá Fẹ́mi Sọlá o.
Ẹ tí ẹ béèrè pé kí wá lọ ní ìrìṣà kan fẹ́ dà. Ó yẹ ní ẹṣẹ́ àwò. Mo ti fá orí lẹ́yìn olórí lọ́nà méjì. Lórúkọ onírìṣà wọ́n gbé yẹn sílẹ̀. Ṣùgbọ́n èmi náà gbìyànjú, èmi náà máa fi ₦10 million sílẹ̀.
Ọọ̀ni Ifẹ̀. Ọba. Ọọ̀ni Ifẹ̀. Ọba. Ọọ̀ni Ifẹ̀.
Ẹ ṣe.
Àrólé Oòduà.
Ó dá pé inú gbogbo Òjèrò ò dùn sí mi o. Ṣé kí n tún yí sókè ni? Ẹ jẹ́ yí lọlẹ̀ jọ. Ẹ̀ẹ́dẹ̀jọ́. Ọ̀nà ti pọ̀jù, ẹ̀ẹ́dẹ̀jọ́. Ṣé kí n yí sókè? Kí n yí lọlẹ̀? Ilẹ̀, ilẹ̀, ilẹ̀. Ó dá ₦15 million. Ẹ ṣé o. Ọdún tó bọ̀ àdúgbò ẹ lọ o. Fẹ́mi, Ọlọ́run àdó tiẹ̀, ọ̀nà àlà, gbogbo àdáwọ́lé ayọ̀rọ̀ sí rere o. Ògo ayé ẹ kò ní rẹ̀dà. Gbohùngbohùn Olódùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. Á túbọ̀ máa gbohùn ẹ̀ pọ̀ fún ayé ni. Wàá máa mọ̀ ọ́ sọ, wàá máa mọ̀ ọ́ kọ. Gbogbo tí mo wí àrọ̀ tí mo. Ó rí bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o. Tó o balẹ̀. Gbàṣẹ. Ẹ bá mi kí Sunday Igboho náà o. Sunday Igboho wá pàdé mi. Ọmọlúàbí ni ó yá, ẹ bá mi ẹ wò ó, ẹ wò ó. Gbogbo wa láti gbárùkù tì ní o. Ẹ bá mi ní Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ràn ọ̀rọ̀ ẹkùn lọ́wọ́ o. Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o. Ẹ ṣé o.
Ayọ̀ mi kún. Gbogbo ìgbà ni mo máa ń sọ yí pé Ọlọ́run ló rán bàbá Ọ̀ọ̀ni wá.
Ojú ẹ kò pọ́n.
Ọlọ́run ló rán bàbá Ọ̀ọ̀nìrìṣà, Ọlọ́run ló rán sí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Àtẹni tó gbà fún bàbá, àtẹni tí ó gbà, Ọlọ́run ti gbé bàbá jẹ́rí wọn. Kọ́lọ́run jẹ́ kẹ́mi bàbá ó gùn dáadáa.
Ojú ẹ kò
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn. Mo wá kí bàbá wa, bàbá Ajérò, bàbá Gbòho ni bàbá. Ìgbà tí mo wà ní exile tójú ogun le, gbogbo ìgbà ni bàbá ń pè mí. Bàbá láwọn àwọn ti bá bàbá Ọ̀ọ̀ni sọ̀rọ̀.
Bàbá rẹ ti fà ọ́ mọ́ra, à ń yanjú ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ yanjú wà á wálé. Ẹ bá mi ṣe kábíyèsí o.
Ojú ẹkùn pọ́n.
Mo wá Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, tó fi ọjọ́ èní sojú mi.
Ojú ẹkùn pọ́n.
Ọdún tó lọ, ǹgbà tí mo wá, mo fi agbára Ọlọ́run àti àwọn bàbá mi wálé ni, mi ò tí ì ní freedom. Mo fi ọmọ líle wálé pé ẹni tí ó bá bá mi jà, àjọ lẹ̀pọ̀. Òun ni mo ṣe wá.
Ojú ẹkùn pọ́n sẹ́.
Òun ni mo fi wá tọdún tó lọ, ṣùgbọ́n tọdún yìí, ẹni pé nǹkan yàtọ̀. Mo wá, mo fara balẹ̀, ọkàn mi balẹ̀. Ẹni tínú ẹ bá dùn, ẹni kò nẹwọ́. Inú tèmi dùn.
Ojú ẹkùn pọ́n.
Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀mọ́ wa tẹ́jọ́ mi Èkìtì wá láti Amẹ́ríkà káàkiri ayé, Ọlọ́run nípa irẹ́ láéláé. Ẹ mọ lọrí, ẹ mọ bọ̀rí. Ọdún tí ń bọ̀, gbogbo ilẹ̀ ẹ mọ donate 10 10 million, ẹ mọ donate 20 20 million. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀rò pátápátá. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún ni àárí Haúsá, ọdọọdún ni àárí obì lórí àtẹ, àmọ́ ríra lọ́dọọdún. Gbogbo ìgbà tí bàbá mi Ajérò tó bá ti ń pè mí, màá máa wá, àti big man tó ráwọn náà ni mí. Bàbá mi Ọ̀ọ̀nìrìsà, olórí aládé gbogbo, sọ pé gbogbo ibi tí wọ́n bá ti ń pè mí sí lẹ́kìtì, mo gbọ́dọ̀ máa yọjú. Then Irú Ẹkùn Security Network, a máa launch ẹ̀ ní Èkìtì ní on the 3. On the 3 la máa launch ẹ̀ lẹ́kìtì ń bí báyìí. Ní on the 3 September 3 la máa launch ẹ̀ ní lágbára Ọlọ́run, ní àṣẹ bàbá mi Ọ̀ọ̀nìrìsà àti gbogbo ọba tí ń bẹ lẹ́kìtì pátápátá. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àní parẹ́ láéláé. Ẹ̀mí wo sì máa gùn pẹ̀lú ògo Ọlọ́run. Àní bọ́sọ́wọ́ ajínigbé, a máa lọ re, a máa bọ̀ re. Ọmọ Yorùbá, a kì í ṣẹrú ẹnìkọ̀ọ̀kan, ṣùgbọ́n gbogbo ẹni tó bá lóun fẹ́ dá wa lọ́nà, àwọn gan ti ready pẹ̀lú ẹ̀. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Mo dúpẹ́ o. Ẹ ṣé gan, thank you.
Ká má fi dà.